Aláròye máa wí o.
Èyí ni bí ọ̀rọ̀ Súrì Ìlúpẹ̀jù tí wọ́n mú ṣe fẹ́ẹ́ ṣàkóbá fún Oríyọ̀mí Hamzat. Ìsọnù ńlá lọ̀rọ̀ náà mú bá olórí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Enjinnnia Ṣèyí Mákindè, nígbà tó wọ ilé ńlá kan tó jẹ́ ti Zuri Ìlúpẹ̀jù, ọ̀gá àwọn onímọ́tò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní níṣe ló mọ̀ọ́mọ̀ fẹ́ẹ́ bá ti ọkùnrin náà jẹ́ nítorí ọ̀rọ̀ òṣèlú lásán. Súrì Ìlúpẹ̀jù, ẹni tí ojúlówó orúkọ rẹ̀ ń jẹ́ Surajudeen Babàtúndé Àdìo, ní igbákejì Alhaji Mukaila Lamidi Auxiliary, tí í ṣe alága ẹgbẹ́ àwọn awakọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, nígbà tí nǹkan sì ń lọ déédé láàrin wọn, pàápàá lásìkò sáà àkọ́kọ́ Mákindè gẹ́gẹ́ bíi gómìnà nílé ìjọba. Ìbáṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin GSM àti Súrì Ìlúpẹ̀jù yìí pẹ̀lú Auxiliary ọ̀gá rẹ̀ àti gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí afẹ́fẹ́ ní Alhaji Oríyọ̀mí Hamzat. Lójijì ní ìbáṣepọ̀ gómìnà Mákindè forí ṣánpọ́n pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ̀nyí. Lásìkò náà ló yọ Auxiliary àti Zuri Ìlúpẹ̀jù kúrò nípò olórí ẹgbẹ́ àwọn awakọ̀ èrò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Park Management System, PMS. Kò pẹ́ rárá lẹ́yìn náà làwọn ọlọ́pàá ṣígun lọ sílé rẹ̀ tí wọ́n ba ilé ọ̀hún jẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó wà nínú rẹ̀. Ràbàràbà ìkọlù yìí ló sọ ọ̀gá àwọn onímọ́tò náà dèrò ọgbà ẹ̀wọ̀n láti ọdún 2024 títí di bá a ṣe ń wí yìí, nítorí tó sì ń jẹ́jọ́ ẹ̀sùn ìpànìyàn àtàwọn ìwà ọ̀daràn míì lọ́wọ́ ní kóòtù. Ní gbogbo àsìkò yìí náà ní GSM pẹ̀lú Oríyọ̀mí Hamzat di ṣóńṣó méjì tí kì í fojú kanra wọn mọ́, ṣùgbọ́n ìbáṣepọ̀ òun àti Zuri Ìlúpẹ̀jù ti gbilẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé kò sí ibi tí olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo yìí lọ tí ọkùnrin onímọ́tò yìí kò ní tẹ̀lé, tí òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ yóò sì wọ aṣọ ìpolongo ìbò Oríyọ̀mí Hamzat, pàápàá lórí ìrìn àjò òṣèlú ọ̀gá àwọn oníròyìn náà láti díje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord. Lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2026 yìí, nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wó ilé olówó ńlá tí Zuri kọ́ sí Gbẹ̀ǹkú lọ́nà gáréèjì Olódó nìbàdàn tó ń ti gbogbo dúkìá olówó iyebíye inú rẹ̀, Oríyọ̀mí Hamzat gbà wípé ara ìjà tí Mákindè bá òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ jà ni, ó sì bẹ̀rẹ̀ sí í dọ́gbọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ gómìnà náà. Ṣùgbọ́n nígbà tí ìjọba ṣàlàyé ìdí tó ṣe gbé ìgbésẹ̀ ọ̀hún, tó ní níṣe ni wọ́n lo ilé náà fún àwọn ìwà ọ̀daràn bíi ìdígunjalè àtàwọn nǹkan míì bẹ́ẹ̀, àti pé oríṣìí ìbọn márùn-ún àti ọ̀pọ̀lọpọ̀ ọta pẹ̀lú oògùn abẹnugọ̀ńgọ̀ ni wọ́n bá nínú ilé ọ̀hún. Nígbà náà lóríyọ̀mí Hamzat takété ara rẹ̀ sí ìwà ọ̀daràn ọkùnrin náà. Ó ní lóòótọ́ lòun mọ Zuri àti pé nípasẹ̀ gómìnà Mákindè lòun ṣe mọ̀ ọ́n, ṣùgbọ́n òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà ọ̀daràn yòówù tó bá wù. Lẹ́yìn náà ni wọ́n mú Zuri fúnra rẹ̀ pẹ̀lú mẹ́rin nínú àwọn èèyàn rẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 23 oṣù yìí ni wọ́n sì ṣàfihàn àwọn nǹkan ìjà olóró tí wọ́n bá nínú ilé ọkùnrin náà. Ó kéré tán, oríṣìí ọkọ̀ 11 pẹ̀lú ọ̀kadà mẹ́rin la gbọ́ wípé wọ́n bá lákàtà igbákejì Auxiliary yìí nìkan. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń lò fún àwọn ìwà ọ̀daràn tí wọ́n torí rẹ̀ fi páńpẹ́ ọba gbé e. Gẹ́gẹ́ bí DSP Ọláyínká Àyàntádé, tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, ṣe fìdí rẹ̀ múlẹ̀, ó ní ìwádìí ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọ̀gá àwọn onímọ́tò yìí. Àtìmọ́lé àwọn agbófinró ló sì wà títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.